Kọ́ ó lè.
Jàre, ìwọ, ìwọ, ìwọ.
Sir, mo try láti stop wọn, dá mi lóhùn, sir.
Ẹ Bánkẹ́, ìwọ má worry, máa lọ́n tiẹ̀, lọ́ máa sùn, lọ́ máa jókòó ẹ̀. Ọ̀rẹ́ mi ni, má worry.
Dade, stop it! Ó máa ojú ní kò tó ń pè mí lọ́rẹ́ ẹ̀. Ṣé ọ̀rẹ́ ni wọ́n yá bí ọ̀dàlẹ̀? Can you imagine?
Túndé Ọmọjọlá Oṣó.
Má pè sọ́ni mi.
Ìwọ àti talẹ̀ ń jà.
Má pe sọ́ni mi.
Engineer.
Kí n tẹ shut up! Àgbàlagbà méjì sọ̀rọ̀, kí ló dá sí? Àbí tó ní off premature grey? What's your problem?
Ọ̀rẹ́ mi.
Engineer, ẹ ní sùúrù.
Shut up!
Ẹ Àníkẹ́, má dá sí.
Má tún pè mí lọ́rẹ́ mọ́. Jáde.
Ọmọjọlá Oṣó, káàbọ̀.
Má jẹ́ kí àtàkẹ́ Mo ti fẹnu sọ́bà ó sì dá.
Ṣé dáadáa? Kí ló ń ṣe yẹ?
Now, lẹ́yìn tí mo wá bá ẹ, tí mo sọ fún ẹ bí contract yìí ṣe important sí mi, ìwọ tún wá gbẹ̀yìn lọ, o lọ bid for the same contract.
Oh, that.
Ó wá fi mọ́ mbẹ̀, o tún wá ní effrontery, o ní audacity, o competition against me fún mistake tí mo ti ṣe ní ọdún 10 sẹ́yìn. Jáde, ó burú o.
Túndé Jọlá.
Ó burú o. Tó àbá rẹni tó máa sọ fún ẹ, èmi sọ fún ẹ sìn.
Jẹ́ ká jókòó, ká sọ́ọ̀tù bí inú bí ọ̀rẹ́ méjì síra wọn. Màá tún ra bíà fún ẹ bí. Àtúnṣe.
Stop it! Stop, stop it! Kémi àti ẹ jókòó. Kémi àti ẹ jókòó. Kí n bá ọ̀dà rẹ jókòó. Kí a fẹ́ máa sọ? Wàá gbélé gbọ́.
Daddy, ẹ ní sùúrù.
Shut up! Tani daddy ẹ?
Túndé.
Kẹ́lẹ́ ẹ̀ látọ̀ bí ẹ.
Túndé Ọmọjọlá Oṣó.
Máa lẹ́ ẹ̀fọ́ ọmọ ẹ lórí.
Túndé.